Wọ́n ní tẹ́rẹ́tẹ́rẹ́ tẹ́rẹ́, àtọ̀ á ṣe bẹ́ẹ̀ á doyún. Tẹ́rẹ́tẹ́rẹ́ tẹ́rẹ́, oyún á ṣe bẹ́ẹ̀ á parapọ̀ á dọmọ. Àní tẹ́rẹ́ tẹ́rẹ́ tẹ́rẹ́, ọmọdé àná á ṣe bẹ́ẹ̀ àrìngàtà àrìngàtà á ṣe bẹ́ẹ̀ á dàgbàlagbà. Ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdùn, àṣeyíṣẹ́ mi, ìgbà ọdún ọdún kan ní gbogbo ọmọ Nàìjíríà, Haúsá, Ìgbò, Yorùbá, gbogbo yín pátápátá ni mo kí. Èyí ni mo fi ń kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín tá a pè ní Síbẹ̀síbẹ̀. Orúkọ tèmi ni Aṣíwájú Peter ọmọ Mákindé, MC Common Sense aka Man P the First lóko tèmi jẹ́. Ará ọ̀bàlẹ̀mí ọ̀bàmọ̀jẹ́. Lónìí òun ni ọjọ́ ìbí orílẹ̀-èdè wa tá a pè ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, àmọ́ kí á tó tẹ̀síwájú, ṣe mọ̀ pé ìpolówó òun làgùn mú owó wọ́n bọ̀.
Ọ̀yá tararasa máa rìn só, ìyẹn ní Wabok Global Resources eléyìí tí ń bẹ ní àdójúkọ Ìmọ̀lẹ́ Falafia Junction, Òkè Àdó, Ìbàdàn. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: +1 773 407 1501 tàbí +081 3402 5102. Wabox Motor, ìrọ̀rùn lọ́kọ̀ wíwà rẹ jẹ́.
Ẹ káàbọ̀ láti ilé agbára. Ìlú kan wà tó nọ́ba tó ń dádé láti baálẹ̀ wọ́n gbadé. Nígbà tán gbadé, gbogbo ìlú yìí inú wọn ń dùn, wọ́n ń jó, wọ́n ń yọ̀. Ọba ìlú yìí ó wá ní ìyàwó mẹ́ta. Àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọba yìí lọ fẹ́ wọn láti ìlú ọ̀tọ̀ọ̀tọ̀, wọn ò gbédè ara wọn. Ìlú táwa ń sọ yìí, wọ́n wá ní oko nǹkan ọ̀gbìn, òun náà fi ṣe ọrọ̀ ajé. Oríṣiríṣi irúgbìn òun ló wà ní oko wọn, wọn a máa dáko lọ bìbà. Ọba yìí ní àwọn olóyè. Lára àwọn olóyè ìlú yìí, àárí tó ń gbẹ̀yìn bọ́bọ́ jẹ́ nínú wọn. Wọ́n á lọ sóko, wọ́n á waṣu, wọ́n á wa pákí, wọ́n á wọ ẹ̀yìn, wọ́n á wa kòkó, wọ́n á jí wà, wọ́n á máa kó lọ lé fún àwọn àti aya àti ẹbí wọn. Ó dé àárín méjì kan, òjò rọ̀ bí tẹ́lẹ̀ mọ́, oòrùn ò ràn bí ti tẹ́lẹ̀ mọ́, ebi ń ṣe bẹ́ẹ̀, ebi dé, wọn ò rí èrè oko jẹ mọ́. Bí eré bí eré, èdè àìyedè ó bẹ́lẹ̀ láàrin ìlú. Àwọn ọ̀dọ́ ìlú wọn ò róúnjẹ jẹ, wọn ò ríṣẹ́ ṣe. Àwọn aráàlú yìí wá ń pariwo, ọwọ́ ọ̀nàbà ọ̀nàbà àjẹta ó sàn ju ọba àná lọ, ọba àná ó sàn ju ọba ẹ̀ní lọ. Wọ́n wá ń fi ọba wéra wọn. Bí eré bí eré, nígbà tọ́rọ̀ tó máa bàjẹ́ tán, àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta tí kábíyèsí yìí ní, ogun ẹlẹ́yàmẹ̀yà ó bẹ́lẹ̀ láàrin wọn. Kódà a rí kan nínú àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta yìí tó sọ pé òun ò ṣe mọ́. Níbẹ̀ láti ti rí àwọn ìyàwó méjèèjì tó kù yìí tí àwọn èyí tí wọ́n ń ṣe adákẹ́ má sọ̀rọ̀, kí la mọ̀ tó fẹ́ ṣe gan? Ẹsẹ̀ kan nulẹ̀, ẹsẹ̀ kan ta ni. Àwọn aráàlú ń pariwo, wọ́n ní bó lè dogun kó dogun, wọ́n ní bó lè jìjà kó dìjà. Ṣe mọ̀ pé ìbẹ̀rẹ̀ ogun là ń rí, ẹnìkan kì í mọ̀ parí ẹ. Ogun kì í dàbí yàn. Tá a bá rí bẹ̀rẹ̀ ogun, níbo la mọ̀ tó máa parí sí? Àwọn kan tẹ̀ ń sọ wípé àwọn oníbodè àwọn náà gbàbọ̀dé. Ta ni ká bá wí nínú ìlú tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí gan? Ṣọ́ba ìlú ni, àbí àwọn òjòyè tí ọba ránṣẹ́, àbí àwọn oníbodè tí wọ́n ń gbàbọ̀dé, àbí àwọn aráàlú gangan gangan? Àtọ́ba ìlú àtìjòyè ìlú àtàráàlú, ẹ̀bá dákúndábọ̀, ẹ jẹ́ ká ṣera wa ní òṣùṣù ọwọ̀, òṣùṣù ọwọ̀ ní pagbẹ́ ṣinṣin, kí Nàìjíríà kó lè dáa. Wọ́n ní kì í nù kó pọ̀, ṣókí báyìí ń lọ́bẹ̀ oge. Ẹ̀yin olórí wa, ẹ̀yin gómìnà wa, ẹ̀yin aláṣẹ wa, ẹ̀bá dákúndábọ̀, kẹ́ fi òótọ́ kẹ́ fi kún nǹkan tẹ̀ ń ṣe, nítorí èní kọ́, torí ọ̀la ni, torí òtítọ́ padà lékè ayé. Kí n tó máa fèyí ṣe lọ, ẹ jẹ́ kí sáré kí àwọn ọmọ ọlọ́jọ́ ìbí fún oṣù kẹwàá tá a wà nínú ẹ̀ yìí. Jọlá Oṣó Abdulaziz Ọládìméjì ọlọ́wọ́ ọdán, Ọlá Magic Finger, òun ni editor wa tó máa ń ge, tó máa ń yọ. Èní gangan, October 1, òun lọ́jọ́ ìbí rẹ. Igba ọdún ọdún kan ni. Bákan náà, kí n kí àwọn ọmọ mi dáadáa, Desire Mutolib, Àrẹ̀mú Ọmọgbọ́láhàn, mo kí ọ. Láṣẹ Èdùmàrè, ó dàgbà, ó dògbó. October 7 òun lọ́jọ́ ìbí tiẹ̀, ó ṣọ̀pọ̀dún láyé. Mi ò gbàgbé ọmọ mi dáadáa, Dorcas Olúwaṣemílóore Ọmọláoyè. Láṣẹ Èdùmàrè, wàá gbó, wàá tọ́. Ẹ kí máa fèyí ṣe lọ. Láṣẹ Èdùmàrè, á tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ fún àkọ́tún ètò wa tá a pè ní Síbẹ̀síbẹ̀. Síbẹ̀síbẹ̀, ògo ẹwà ilẹ̀ Nàìjíríà kò ní bàjẹ́, kò dẹ̀ ní wọmi.